Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ẹ̀yin aráalé àtèrò gbòòrò, gbogbo ọkàn tí ń wòran wa lóde àgbáyé, mo kí yín, ẹ káàbọ̀ sórí abala ọ̀rọ̀ tó kan ẹ̀yin aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n lórí ètò Gbàgede Ìlú níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ti náà gan ọrùn ẹ̀ẹ́dà. Àlejò wọn ti wà nílé agbára pẹ̀lú wa. Mercy ọmọ Ọdúnládé ó ti jáde lọ ké sí àlejò wa wọlé. Ẹ jẹ́ kí n máa ṣe àfihàn ojú àlejò wa, torí àwọn àgbà wípé ẹni bá mojú òpó ńlá ǹjẹ́ ó tọ̀ ọ́, ẹni bá mojú ògùn ní pobìnírè. Wọ́n ní ìtọ̀sẹ̀ ló lọ yọ́ àwọn ajáwéwagbò, àwọn náà ní mojú àgbo. Kókó ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí ńlá ṣe lọ ké sí ẹni tó mojú lè jà òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ó dà, ẹ jẹ́ kí n máa kí àlejò wa káàbọ̀. Orúkọ wọn ni Samuel Fọlọ́runṣọ́, tí wọ́n jẹ́ amòfin tó sì jẹ́ agbẹjọ́rò nílé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àlejò wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò lónìí o.
Ẹ ṣeun olóòtú, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ̀yin aráalé, ẹ kú tẹ̀tílókun.
Ojú àlejò wa nínà ńlẹ̀ tìrí òun. Kókó pàtàkì tí a fẹ́ pẹ̀kẹ́lù lónìí ńlá ṣe lọ ké sí wọn. Ìdájọ́ ó ń falẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa wò ó, àwọn èèyàn ti ń kùn káàkiri òde, wọ́n ń fapá jáná, kálukú ń sọ bó ti rí lójú rẹ̀. Ọ̀tọ̀ ń nà wọ́n tapá bí ó sọ, ọ̀tọ̀ ń nà wọ́n tapá àtọ̀ ń sọ, tí wọ́n ń ṣe àlàyé onírúurú ìdí tí ìdájọ́ òdodo tó fi falẹ̀. Ńlá wàá ṣe ṣe ẹnu wa ní mọ́numọ́ wípé àwọn lọ́ọ̀ ké sí ẹni tó mójúlẹ̀jà òfin láti bá a tàn mọ́lẹ̀ sí ìdí tí ìdájọ́ tó fi falẹ̀ lórílẹ̀‐èdè wa. Agbẹjọ́rò wa, lẹ́ẹ̀kan sí i, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ
Ìdájọ́ falẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn èèyàn sì ń kùn kiri òde. Kí wàá nìdí, kí náà wọ́n tó ṣokùnfà ìdájọ́ tó ń falẹ̀ lórílẹ̀‐èdè yìí?
Ẹ ṣeun olóòtú. Ètò ìdájọ́ tí à ń sọ, in tó jinlẹ̀ ni, ó sì gùn, ó sì pọ̀, ó kọjá bí àwọn ojú tí àwọn ènìyàn fi máa ń wò ó. A máa ń pe kinní kan ní èdè Latin ní àwọn ibi tí ètò ìdájọ́ tí ó ti sàn wá síbí pé the lex lata, the lex ferenda. Èyí túmọ̀ sí pé ètò òfin àbẹ́tò ìdájọ́ bí ó ti rí yàtọ̀ sí bí àwọn ènìyàn ti fẹ́ kó rí.
Ojú tí àwọn èèyàn tán fi ń wo ọ̀rọ̀ òfin tàbí ìdájọ́ ó yàtọ̀ sí bí ìdájọ́ ti rí.
Bẹ́ẹ̀ kọ́ ló rí, nítorí pé àwọn àlàkalẹ̀ wà tí ètò ìdájọ́ ní láti tọ̀ kí a tó lè pè é ní ìdájọ́. Ìdí nìyí tó jẹ́ pé láwọn ìgbà mìíràn tí àwọn ènìyàn bá bá ènìyàn kan nídìí ìwà ọ̀daràn, tán sì mú un, tán lù ú pa, tí àwọn olóyìnbó ń pè ní jungle justice.
Ká fi ìdájọ́ sọ́wọ́ ara ẹni ṣe.
Sọ́wọ́ ara ẹni ṣe. Tí àwọn agbófinró bá múrú àwọn ènìyàn bẹ́ẹ̀, wọ́n á fojú balẹ̀ ẹjọ́. Ẹ lè wò pé àwọn ènìyàn lè wò pé ṣé bá a bá a lórí ẹ̀ ń bójọ́mọ ọlọ́mọ gbé ni, a sì bá ń bi tó ti ń fipá gbé ènìyàn kan lò bẹ́ẹ̀, a sì ṣèdájọ́ fún un. Ètò ìdájọ́ ju bẹ́ẹ̀ lọ, nítorí wípé gbogbo wa ọmọ ìjọba ni wá. Ìjọba, ètò ìdájọ́ ò sì fi ààyè ìṣèdájọ́ sọ́wọ́ ẹnikẹ́ni. Ọwọ́ ìjọba ló gbọ́dọ̀ padà sí, nítorí pé gẹ́gẹ́ bí lára àwọn àlàkalẹ̀ ètò ìdájọ́, ètò ìdájọ́ gbà kí ènìyàn 99 tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ kí wọ́n mórí bọ́ ju pé kí aláìṣẹ̀ kan kó jìyà.
Àlàkalẹ̀ ètò ìdájọ́ ó gbà kí àwọn ẹlẹ́ṣẹ̀ tó pọ̀ kí wọ́n mórí bọ́ láì jìyà ju kí ẹlẹ́ṣẹ̀ kan máa jìyà.
ẹ̀yọ́ Ẹ̀yọ́ sẹ́wọ̀n pé Yorùbá wọ́n ní orí yéye ní mògùn Ta ìṣẹ̀ ló pọ̀.
ta ìṣẹ̀ lójú.
Èyí gángan ní ètò ìdájọ́ fẹ́ rí wípé kò ṣẹlẹ̀, pé ẹni ẹlẹ́ṣẹ̀ kò yẹ kó jìyà ẹ̀ṣẹ̀ tí ò jẹ, tí ò dá.
Tí ò mọ̀dí.
Ìdí nìyí tí àwọn àlàkalẹ̀ yẹn ṣe pọ̀, ó pọ̀ gan gẹ́gẹ́ bí àwọn ìwé òfin wa àti bí ìlú yìí ṣe rí ní àwọn àlàkalẹ̀ yẹn tí ó ṣe tó ṣe sí tó ṣe ṣe sí. Ètò ìdájọ́ sì rèé, ó tún pín sí abala tó pọ̀ tí ìwà ọ̀daràn wà, pé bóyá ẹnìkan o, ó ṣèwà ọ̀daràn o, àwọn agbófinró mú o, tó ń gbé lọ sí ilé ẹjọ́. Àwọn àlàkalẹ̀ bí a ṣe máa tọ̀ yẹn ó wà bẹ́ẹ̀. Ó sì yàtọ̀ sí ti ìṣẹ́ra tí aráàlú táwọn ń pè ní civil cases.
Ìṣẹ̀lẹ̀ àwùjọ.
Ìṣẹ̀lẹ̀ àwùjọ tí ò láti ìwà ọ̀daràn nínú, bíi pé bóyá mo jẹ́ lówó, mi ò rówó lémi san, àbí èmi mo nílẹ̀, ìwọ kọ́ ló nílẹ̀, ìyẹn tún yàtọ̀. Ètò ìdájọ́ títí irú àwọn ìṣẹ̀lẹ̀ bí eléyìí ó yàtọ̀ sí ti ìwà ọ̀daràn.
Ìwà ọ̀daràn.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ mú ti oníwà ọ̀daràn kí a kọ́kọ́ tọ̀ ọ́ ibi ìpìlẹ̀ṣẹ̀ ìwà ọ̀daràn, níbi tí ètò ìdájọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní wọ́ lórí pé lágbájá dáná o, àbí kírímínà kan ṣe nǹkan báyìí, òun ni wípé rírí bí aláìrí tó pọ̀ láwùjọ wa lónìí. Nígbà ayálégbé àbí àwọn tán jọ ń gbélé tó mọ̀ pé ẹni yìí ń hùwà ọ̀daràn, ìyá tó rí pé ọmọ òun ò ṣàgbàfọ̀, tí kaṣọ wálé, tí ò sì ní fẹ́ lọ sọ fún àwọn agbófinró pé nǹkan báyìí báyìí máa ń ṣẹlẹ̀ nítòsí ilé wa.
ó ń kaṣọ wálé,
Àìlè sọ yẹn ó kún nǹkan tí ó máa ń fa ìjákulẹ̀ àbí ìfàsẹ́yìn ètò ìdájọ́.
Kí àwọn èèyàn orí ọ̀daràn wọ́n sì sẹ́nu déédéé síbí Kán má fẹ́ sọ.
ẹ̀yọ́ ká mẹ́nu mọ́. Ẹ̀yọ́ nítorí pé àti agbófinró àti ilé ẹjọ́, kò sí bí wọ́n ṣe lè wà níbi tán wà kán sì máa tó ń ṣẹlẹ̀ ní gbogbo àgbálá ayé. Èkejì ó ní wípé bóyá nígbà tí wọ́n bá ti ṣe gbogbo ọ̀fìn tó tó gbogbo ìwà ọ̀daràn tí a fẹjọ́ ẹ̀sùn ní ọ̀dọ̀ àwọn agbófinró, tí wọ́n wá gbé kéèsì wá sí court, ọ̀tọ̀ tún ni pé ẹni tó máa wá jẹ́rìí ká má fẹ́ jáde láti wá jẹ́rìí, nítorí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní àwọn cases kan tí mo wà involved tí mo ti ṣe ni wípé kí àwọn wọ́dà kan kó àwọn tó ń jẹ́jọ́ wá láti ọgbà ẹ̀wọ̀n, kó wá di pé ẹni tó fẹ́ prosecute Bóyá lọ́ọ̀yà ìjọba pé ẹ olúwa mi, ẹ mo wá ẹlẹ́rìí mi títí n ò rí i, mo pè é kò wá, n ò fẹ́ wá, kò sì sí tí adájọ́ lè ṣe bí ò bá sí ẹlẹ́rìí tí yóò wá jẹ́rìí, torí Bíbélì sọ pé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta ni a ti ń fi ìdí òtítọ́ múlẹ̀.
Múlẹ̀.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni adájọ́ ò ní ní nǹkan mìíràn láti ṣe ju pé kó tún sún ìgbẹ́jọ́ síwájú láti lè rí wípé àwọn agbófinró lè kó àwọn ẹlẹ́rìí wá láti wá jẹ́rìí, láti lè fi ìdí ẹ̀sùn tí wọ́n fi kan ẹni tí ń jẹ́jọ́ láti lè fi
ìdí rẹ̀ múlẹ̀. Àlejò wa, ẹ jẹ́ àgbàpá àbí ìwò ẹ ń sọ nípa pé kí àwọn aráàlú kán rọ̀dàràn kàn má fẹ́ sọ. Ẹ ń sọ nípa kí àwọn èèyàn kọ̀ láti wá sílé ẹjọ́ wá jẹ́rìí, ó wà lára àwọn tó jẹ́ kí ìdájọ́ máa falẹ̀ lórílẹ̀‐èdè wa. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè wa ń bi bójú ọjọ́ ṣe rí, kálukú ní gbórí rẹ̀ pamọ́.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí lágbájá bá rọ̀daràn, bí àpẹẹrẹ, bóyá mẹ́sàn-án ọmọ Ọdúnládé, mo rí ibi tó ti kó ẹyin ẹdìẹ ẹlẹ́dìẹ, mo wá lọ́ọ́ fẹjọ́ rẹ̀ sùn pé ha, mo wà ní ó ṣe nǹkan báyìí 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 o. Ẹ̀rù ń ba àwọn èèyàn kò má jẹ́ ìpè wọn gan ni ó padà wàá forí fa.
Bẹ́ẹ̀ ni, torí ọ̀pọ̀ ló máa ń sọ wọ́n ní ẹ̀ ó sọjú mi kò ó, ẹ̀wọ̀n ọdún 6 ni, pé àbùlọ̀ sọ pé àpé nǹkan báyìí báyìí ni ó ṣojú mi mo rí o, nọ́mbà sì tún gbé pé tọ̀ ẹ̀ bí àjọṣe ni wípé àtọ̀ torí pé mi ò fẹ́ kò ṣe ń tájọ fọwọ́ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ló mú un tó fi sọ pé tọ̀ èèyàn báyìí báyìí ó ṣe nǹkan báyìí.
Kódà gan wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ tó bá lọ fi ọ̀daràn sùn lé ẹjọ́ àbí lágọ̀ọ́ ọlọ́pàá pé mo rí lágbájá mi tó ti lọ jí nǹkan ní nǹkan, wọ́n ní ọlọ́pàá sọ pé ẹ máa bọ̀ lẹ́yìn káńtà, jòkó bí.
Ṣe rí ara àwọn kùdìẹ̀kudiẹ àwùjọ wa ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé ibi tí nǹkan ti yẹ kó ṣẹlẹ̀ bí ó ti yẹ kó ṣẹlẹ̀, àwọn tí wọ́n bá wọ́n ń pa àwọn kinní kan ní whistleblower.
Àwọn asófin tanilólobó.
Tanilólobó. Ó yẹ kí ṣe rí nínú ìwé òfin wa, irú àwọn ènìyàn bẹ́ẹ̀, ó ní iye owó gan tí ó yẹ ká máa fún wọn, pé ẹ̀yin gan lẹ fẹ́ kí ìlú ó dáa.
Ẹni tó bá wá ṣòfófó ìwà ọ̀daràn.
Kì í ṣe ẹ ó fẹ́ kí ìlú dáa ni, pé irú wọn ó ní àwọn allocation, information allocation tó jẹ́ pé wọ́n máa ń fún ìsọ̀rí ìsọ̀rí àwọn ọlọ́pàá, àwọn agbófinró, pé láti lè rí wípé wọ́n ń gbà, nítorí pé láì ṣe pé àwọn aráàlú ràn wọ́n lọ́wọ́, wọn ò lè mọ ohun tí ó ń ṣẹlẹ̀ láwùjọ.
Ẹni ó yẹ kí ẹni tó bá wá ta ìjọba lólobó yẹ kó máa gba
Ó yẹ kí ó ní àwọn tí ó yẹ kí wọ́n máa ṣe fún wọn. Ẹni bá sì fẹ́ lọ ilé ẹjọ́, wọ́n gbúdọ̀ fún un ní nǹkan tí ó fi wá sílé ẹjọ́ láti wá. Ṣùgbọ́n torí pé àwùjọ yẹn, ètò ìdájọ́, ètò òfin, ètò ìṣèlú, gbogbo ẹ̀ ó ti dojúrú ní gbogbo ohun tó yẹ kí wọ́n ó ṣe tí wọn ò ṣe, àti wípé tó fi wá di pé nkálukú ń mórí
mórí
mórí pamọ́, kó má di pé ibi tó bá ti lọ sọ, tó bá ti ń lọ lọ́nà nìyẹn kan páàkì ọkọ̀ tí ó yá tí wọ́n fi táwọn gbé inú.
Ikú ní kẹ́tẹ́d báyìí.
Bàbá JP wọ́n sọ pé ó yá wọlé síbi ibẹ̀, tá di pé àwọn òbí, àwọn aráalé ò ní rí mọ́. Ṣùgbọ́n ó yẹ kí gẹ́gẹ́ bí for example ní Federal High Court, ní ilé ẹjọ́ gíga ti Ìjọba àpapọ̀, wọ́n máa ń protect, wọn ò kì í máa ń fi ojú ẹni tó bá fẹ́ jẹ́rìí hàn sí gbangba.
Ilé ẹjọ́ gíga.
Ẹ̀yọ́ láti lè rí pé ẹ̀yọ́
Bí àpẹẹrẹ, mo fẹ́ lọ jẹ́rìí nílé ẹjọ́ báyìí pé ẹnìkan sí nǹkan kan, ìjọba ó ṣàbò lórí mi.
wọ́n á ṣàbò yín láti lè rí wípé ẹ̀mí ti ẹni yẹn náà gan pé ó dè. Ṣùgbọ́n kò sí in tó pamọ́ nílùú yìí. In tí àwọn ará bí bá fẹ́ get, wọ́n á get ẹ̀.
Wọ́n mẹ́ni tó tún aṣòfófó.
Torí èmi fẹ́ béèrè pé nígbà tá a bá ní pé bí wọ́n fẹ́ wá ṣe onídùúpẹ̀tọ̀, ó ṣojú mi o, tá a bá wá níbẹ̀ tí ó jẹ́ pé irọ́ ni wọ́n fẹ́ pa ńkọ́? Báwo ni fẹ́ mọ̀ pé
Ibi ọ̀fìn tó tó ni ṣé ara tí ẹ sọ lẹ́ẹ̀kan ni pé bóyá o ẹ sọ pé Mercy o, ọmọ Ọdúnládé o, lójú yín ló kó ẹyin o, ṣé àwọn pé ènìyàn lè purọ́ mọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ibi tí iṣẹ́ àwọn Agbófinró wa wà nìyí láti ṣe ọ̀fíntótó ẹ̀sùn tí a fi kan ẹnikẹ́ni.
Ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́?
Pé bóyá bẹ́ẹ̀ lórí o àbí kò rí bẹ́ẹ̀. Níbi ìṣe ọ̀fíntótó ìṣèwádìí yìí, wọ́n ní láti kúrò ní ibi tí àgọ́ wọn láti lọ́ọ́ wo ilé, láti bi àwọn ènìyàn káàkiri.
Bọ́rọ̀ ti rí.
Kì í sì ṣe pé kí wọ́n á gbẹ̀wò ọlọ́pàá wọ̀, kí wọ́n á gbébọn, kí wọ́n á ní mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní béèrè ọ̀rọ̀.
Ah, kò sẹ́ni tí ó yọjú.
Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ló gbọ́dọ̀ ṣerú iṣẹ́ yìí. Ẹ̀ẹ́dì pé lóde òní àríṣẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ mọ́,
Torí
àárí mọ́.
Èmi sì fẹ́ mọ sọ pé láìpẹ́ láìpẹ́ náà ni wọ́n sọ pé bíyà ìṣẹ̀lẹ̀ pé wọ́n gbé wọ́n jalè kan ò jalè kan, nígbà tí wọ́n sì fẹ́ lọ gbé nítorí òru gangan gan báyìí, wọ́n ní wọ́n yọ̀bọ̀n tán lọ gbé nílé pé kó wá ṣe pé ó wà ń bẹ́ẹ̀ kò sí ń bẹ́ẹ̀.
Náà lọ gbé. Ṣé àwọn tó bá ṣe pé ní tí wọ́n ti ṣe ìwádìí tí ó ti dá wọn lójú kòrò, wọ́n lè gbé ẹni yẹn nígbàkigbà.
Tá bá ti wádìí.
Tán ti ṣe ìwádìí wọn, tán ti di pé òtítọ́ ni, pàápàá jùlọ tó bá jẹ́ pé bí ìwà adigunjalè àbí ètò ní í ṣe pẹ̀lú ìkáfọmọ sẹ́só, ká máa ritual àti gbogbo nǹkan wọ̀nyẹn, ká pààyàn, oríṣiríṣi àwọn ìwọ, wọ́n lè gbé wọn nígbàkigbà nítorí pé irú wọn yẹn wọn kì í ṣe ẹran rírọ̀.
Ká pààyàn kan, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n síbẹ̀ náà,
Kọ́mọ ṣèwádìí.
Wọ́n á gbọ́dọ̀ ṣe ìwádìí, wọ́n gbọ́dọ̀ mọ bí ó ṣe jẹ́. Ètò ìwádìí, ńgbà wọ́n bá wá parí ìwádìí wọn ni wọ́n tó wá gbé kéèsì wá sílé ẹjọ́.
Ẹ o.
Iye ìgbà tán máa fi ṣe ìwádìí, a ò mọ̀. Bẹ́ẹ̀ nígbà tọ́rọ̀ bá ṣẹlẹ̀ ni àwọn ènìyàn máa ké gbàjarè, ni news máa gbé e, tí gbogbo ayé ti bẹ̀rẹ̀ sí ní pariwo.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, news ò gbúdọ̀ gbé, nítorí pé ọ̀rọ̀ tó bá ti wà nílé ẹjọ́, news ò gbúdọ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀, nítorí wípé nígbà lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n á sọ wípé wọ́n ti fọwọ́ tẹ ilé ẹjọ́ mọ́lẹ̀. Àwọn aráàlú ò tún ní wá mọ ohun tó ń ṣẹlẹ̀.
N tó ṣẹlẹ̀ mọ́.
Kì í ṣe wípé ètò ìdájọ́ ò falẹ̀ ni mò ń sọ o. Ètò ìdájọ́ falẹ̀, oríṣiríṣi àwọn nǹkan ni ó sì fà á tí ó fi falẹ̀.
Falẹ̀.
Yàtọ̀ sí eléyìí, ní ti ètò àwọn agbófinró láti ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, láti lè rí wípé gbogbo àlàfo tí ó wà níbi ìwádìí tí wọ́n ṣe ni wọ́n dí, gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni.
Ní 2015, that's 2015, wọ́n gbé ìwé òfin kan kalẹ̀ láti lè rí wípé ètò ìdájọ́ ń ṣe déédéé, pé ó sì ń yá sí i. Wọ́n pè ní Administration of Criminal Justice Act. Àwọn àlàkalẹ̀ ètò ìdájọ́ ó wà níbẹ̀. Nígbà tí àwọn agbófinró bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí wọn, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, bóyá wọ́n ti mú ọ̀daràn wá sí ilé àgọ́ ọlọ́pàá àbí ọ̀dọ̀ àwọn agbófinró, tá bá fẹ́ gbọ̀rọ̀ sílẹ̀ lẹ́nu wọn, ìwé òfin sọ wípé lọ́ọ̀yà, nítorí wípé láwọn ìgbà kan wọ́n máa ń fi ìyà jẹ àwọn ènìyàn láti lè gba ọ̀rọ̀ lẹ́nu wọn.
Wọ́n pọ́n wọn lójú.
Wọ́n á pọ́n wọn, wọ́n á pọ́n wọn fún tó jẹ́ pé nígbà wọ́n bá yọ bílálà àbí tán bẹ̀rẹ̀ sí ní yọ èékánná àbí tán fi irin gbígbóná ní tí wọn ò ṣe, wọ́n á kà.
Wọ́n sọ pé wọ́n ṣe.
Wọ́n sọ pé wọ́n ṣe é. Ìwé tí wọ́n bá fẹ́ fọwọ́ sí, wọ́n á fagídí fọwọ́ sí. Nípasẹ̀ èyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló kú sí ọgbà àwọn agbófinró níbi tí wọ́n ti ń fìyà jẹ wọ́n.
Wọ́n ti ń tọ́sọ rẹ̀.
Now ìjọba wa wò pé báwo la ṣe fẹ́ ṣiṣẹ́ mọ̀ pé mo sì sọ pé ìjọba ò ní fẹ́ kí aláìṣẹ̀ kó jìyà ẹ̀ṣẹ̀ tí ò àìnídìí.
Jìyà àìnídìí.
Wọ́n wá ní ó dáa o, kí ẹ tó gbọ́rọ̀ sílẹ̀ lẹ́nu ọ̀daràn àbí ẹnikẹ́ni tí a fura sí, tí a fi ẹ̀sùn kàn, agbẹjọ́rò rẹ̀ gbọ́dọ̀ wà lórí ìdúró. Ẹ̀yọ́ àbí ara ilé, ìyàwó, ọ̀rẹ́, ẹ̀gbọ́n tó ṣáà ti jẹ́ àgbàlagbà tí kì í ṣe ọmọ kékeré gbọ́dọ̀ wà ń bibẹ̀ nígbà tí wọ́n bá ń gba ọ̀rọ̀ sílẹ̀ ní ẹnu ẹ̀.
ẹ̀gbọ́n,
Ẹni yẹn sì gbọ́dọ̀ sáìn, á sì kọ orúkọ rẹ̀ sí pé
Ẹni tó bá fẹ̀sùn kàn.
Kó tó lè kọ statement rárá, agbẹjọ́rò rẹ̀
Ayo. ó gbọ́dọ̀ dúró.
Torí èmi fẹ́ mọ̀ béèrè pé títorí tí wọ́n bá síbẹ̀, ọ̀pọ̀ ìgbà ní bí wọ́n fẹ́ máa béèrè béèrè lọ́wọ́ ẹni tán, òun náà máa sọ pé yẹn kó sọ pé òun lòun ṣe é, pé àwọn ọmọ bó ṣe máa bá agbẹjọ́rò sọ̀rọ̀ kí wọ́n
Ayo. bí wọ́n ṣe ṣe tún wọ́n á yọ títí ẹ̀. Tó gbogbo nǹkan wọ̀nyí ní ètò ìṣèdájọ́ bẹ̀rẹ̀ sí ní wò pé a ní láti ṣe é kó gún. Agbẹjọ́rò gbọ́dọ̀ dúró. Bí agbẹjọ́rò bá tiẹ̀ wà ní síbẹ̀, àgbàlagbà kan gbọ́dọ̀ wà ńbẹ̀ tàbí sọ pé lójú mi ni o, wọn ò fìyà jẹ kó tó sọ ohun tí ó sọ o.
Tó kọ sílẹ̀.
Bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn agbófinró tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní gba, "Hey lawyer, go and meet us in court, já pàdé ní court. Hey, ẹ jáde, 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 mo fẹ́ gba statement mi ò tí gbà." Tí bá tó gba statement mi tán la tó máa tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Nígbà tí ó bá sì gbà tán, tí ò bá ètò òfin mu, nígbà tí ó bá délé ẹjọ́, sẹ́rí agbẹjọ́rò tó wà lódì kejì, àwọn bíi àlàfo yẹn ló máa bẹ̀rẹ̀ sí ní wá o. Bẹ́ẹ̀ ni.
Níbi akùdé ló lọ́lúgọ sí.
Níbi tí wọn ò ti tẹ̀lé òfin, òun ni agbẹjọ́rò àtìláwí tá a bẹ̀rẹ̀ sí ní wá kiri.
Yóò dúró jì sí.
Ibi tí wọ́n bá ti fẹ́ tender ẹ̀ pé olúwa mi, àfẹ́ fi n tí ó sọ, àfẹ́ fi kalẹ̀ ní adájọ́, lọ́ọ̀yà sọ pé olúwa mi, ẹ̀ lè gbà wọlé, kò lè dúró, kò bá ètò section so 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 of Administration of Criminal Justice Act mu, kò ṣe báyìí, kò ṣe tọ̀hún. Tàbí bóyá ẹni tí wọ́n gbọ́rọ̀ rẹ̀ sílẹ̀ sọ pé èdè tí a máa ń sọ nílé ẹjọ́ ni èdè òyìnbó.
Bẹ́ẹ̀ ni.
Ẹni yóò sì gbọ́
Kò gbọ́ Gẹ̀ẹ́sì.
Kò gbọ́ Gẹ̀ẹ́sì burú, kò tí ẹ̀ lè fi dígò, tó bá fi dígò, tó bá fi kọ́ Yóò wọ̀.
Yóò wọ̀.
Ẹ wá kọ pé ó elect statement ẹ̀ lédè òyìnbó, ẹni tó interpret ẹ̀ fún wọn ò kọ síbẹ̀, wọn ò sì sọ pé wọ́n túmọ̀ rẹ̀ fún un. Nígbà tó bá délé ẹjọ́, wọn á dànù.
Agbẹjọ́rò rẹ̀ ó dànù.
Á dànù ni.
Káà.
Kò sì ní sí tí adájọ́ lè ṣe, nítorí pé ìlàkalẹ̀ òfin lélẹ́yìí. Ara àwọn ibi ìwádìí yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe ìwádìí àwọn ẹ̀sùn, ìmọ̀ wọn ò kún tó.
Lọ́nà wo?
Àwọn agbófinró, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ìmọ̀ wọn ò kún tó láti mọ ohun tí òfin sọ, láti lè mọ ohun tí ó yẹ kí wọ́n ó ṣe nípa ètò ìwádìí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn agbófinró wa, kí wọ́n tó gbà wọ́n síbi iṣẹ́
Agbófinró.
Agbófinró, bóyá ọdún àbí oṣù 6, kọ́ọ̀sì oṣù 6 ni wọ́n lọ ṣe.
Bọ́tẹ̀ àwọn mílè lọ́dún 3, oṣù 3.
Bóyá tó bá jẹ́ ẹni tó ti kẹ́kọ̀ọ́ gboyè nílé ẹ̀kọ́ gíga ní àwọn ibi wọ́n lè wọ́n á gbà wọ́n sí iṣẹ́ ọlọ́pàá. Àwọn á fẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí, wọ́n sì kán sì mọ̀ pé lọ́ọ̀yà tí wọ́n fẹ́ dojúkọ ní kóòtù, ẹni yìí ó lo ọdún 5 ní yunifásitì, lẹ́yìn ọdún 5 ó lọ ṣe one year ní
law school.
Law school. Lẹ́yìn ọdún 6 yẹn, ó ṣẹ̀ wá lọ ṣe, because ìpè à ń sin ìlú, ṣé wọn pé wọn àwọn náà máa ń ṣe camp bí àwọn agbófinró ṣe ń ṣe camp tí wọ́n á yan fanda, tí wọ́n á gbà bẹ́ẹ̀ wáyà.
Àwọn agbẹjọ́rò náà ń sìnrú ìlú.
Àwọn wọ́n sì rí ìlú, so wọ́n á tún wá ṣèyẹn fọ́dún kan, ó wá di ọdún 7.
Ọdún 7.
Ẹni agbófinró tó lọ 6 months
àbóṣù 3.
Àbóṣù 3, àwọn afẹ́ kúrú ẹni bẹ́ẹ̀ lójú.
Ó fẹ́ kó ògbóǹtagìrì agbẹjọ́rò lójú.
Bẹ́ẹ̀ sì rèé, gẹ́gẹ́ bí agbẹjọ́rò, nǹkan kan wà tó ń pè ní continue legal education, pé a gbọ́dọ̀ máa kàwé sí i Lẹ́nu iṣẹ́ yìí, a gbọ́dọ̀ máa kàwé sí i kí á dẹ̀ máa ní ìwé ẹ̀rí pé à ń kàwé sí À ń ka ìwé sí i, à ń ka ìwé sí i.
lẹ́nu iṣẹ́. Mo ti gba ìmọ̀ kún ìmọ̀.
Lọ́sẹ̀ẹ̀sẹ̀ là ń ra ìwé òfin, lọ́sẹ̀ẹ̀sẹ̀ báyìí là ń ra ìwé òfin. So gbogbo nǹkan wọ̀nyí, àìní ìmọ̀ tó tó, ó kún nǹkan tí ó ń pa ètò ìdájọ́ lẹ́kún lórílẹ̀‐èdè Nàìjíríà.
lórílẹ̀‐èdè Nàìjíríà.
Yàtọ̀ sí yẹn náà, tá a bá wá kúrò níbi tìyẹn, tá a bá wọlé sí ìjọba, ìjọba alára kò ní ìfẹ́ sí pé kí ètò ìdájọ́ kó yá, àfi ẹni tí ó bá ṣèjọba, ẹni tí wọ́n fẹ́ yẹjú ẹ̀, bí irú tí wọ́n ṣe fún ọ̀nà ẹ̀ agbẹjọ́rò àgbà Tẹ́lẹ̀ rí.
Ẹ o. Tẹ́lẹ̀ rí.
So ó ti yé yẹn mọ bá ṣe ṣe bíríkótó ọmọ pọ́ bíríkótó ká
Wọ́n kí àwọn sì dájọ́ ẹ̀.
Dán ṣe bẹ́ẹ̀ sì rèé, àwọn tó sowó ìlú kúmọkùmọ oríṣiríṣi tó sì wà látijọ́ yìí, kò sí tí wọ́n ṣe sí ọ̀pọ̀lọpọ̀ wọn gan, wọ́n tó dáríjì wọ́n. So gbogbo n tí à ń sọ, orí ìjọba ló ti bẹ̀rẹ̀, orí ìjọba ló dálé.
Ẹ ṣe àlejò, ojú òní tì yín.
Bá mi lódùmarè.
Àmín.
Gbogbo ẹ̀yin ọkàn tí ń wò wá lágbàáyé, ọ̀rọ̀ ló délẹ̀ yìí o, ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Ọ̀rọ̀ tó kàn yín, tó kàn wá, tó kàn gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà là ń pẹ̀ kẹ́lú yìí. Ah, bí agbẹjọ́rò bó ti ń yànnà náà àwọn àlàyé òun ní ìbéèrè ń tapátasẹ̀ nù mí, ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Pẹ̀lú àkókò tó kù wájú wa, sáà lè parí kókó ìlú ní báyìí? Ṣé kìí ṣe pé agbẹjọ́rò ó tún wá padà wá láti tún wá yànnà náà àwọn ọ̀rọ̀ yìí?
Bóyá. Torí bíbèrè.
Torí bá ṣe ń ṣe é lálàyé lọ́tún lọ́sìn, ìbéèrè ń jábùdù nù mí ni.
Ó ní ìbéèrè Bẹ́ẹ̀ ni.
Mo sì mọ̀ pé bẹ́ẹ̀ ni yóò rí lọ́kàn ẹ̀yin olùwòran wa lábẹ́ ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, ẹ jẹ́ ara ṣe omi mu ná. Nígbà tá a bá padà dé látòkè lọ́hùn, amòfin wa wọ́n tẹ̀wájú àlàyé. À ń bọ̀ ná.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó, ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ padà. Ẹ mo lérò pé ọ̀kan tàbí méjì lára tí àlejò wa ti ń bá wa sọ látàtàárọ̀ òní àti rí dìmú. Bàbá JP, ó pọ̀ jáǹtìrẹrẹ pé ìbéèrè tó oríṣiríṣi báyìí òun ló wà ní inú tèmi. Mi mọ̀ bọ́ mi náà pé ìbéèrè pọ̀ òun nínú tiyín tí ẹ ó sọ. Ẹ àlejò wa, ẹ kú ìjókòó látàárọ̀.
Ẹ ṣeun.
Ìbéèrè tó wá wà nínú tèmi fẹ́ béèrè báyìí ni pé a sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ẹ sọ lẹ́ẹ̀kan pé àwọn tí ó jẹ́ agbẹjọ́rò ẹ̀, tá a bá máa ṣí gbogbo iye ọdún táwọn olóò tí wọ́n fi ń kọ́, tí wọ́n ṣe fi ń kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì, ó máa lọ bí ọdún 7 sókè.
Yàtọ̀ sí yìí tí wọ́n sì tún máa gbẹ̀kọ́ gbogbo ìgbà.
Kódà ọ̀pọ̀lọpọ̀ ló ń yẹ kó ojoojúmọ́ ganan fi ń ka ìwé tuntun nípa bí wọ́n ṣe ń ṣe àti ìwọ̀wàsí. Adẹ̀ níbi tí àwọn tí ọlọ́pàá, Àwọn agbófinró tí ó jẹ́ pé tí wọn ò ju bí oṣù 6 tọ̀ ara àwọn tó jẹ́ oṣù 3 gan, ọwọ́ ta wá nìyẹn tí wọ́n wá pẹ̀lú bí gbogbo ẹ ṣe rí.
Agbófinró.
Ẹ ṣeun, olóòtú ètò. Ọwọ́ ìjọba ní kí ó tó di pé a sẹ́yìn lẹ́ẹ̀kan, mo ní gbogbo ọ̀rọ̀ yìí, mo ní ó bẹ̀rẹ̀ lórí ìjọba.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ó tún parí sórí ìjọba.
Sórí
Ètí ẹ sọ, ìjọba ni ó ní ẹ̀bi, nítorí pé ètò tí ó yẹ, ẹ̀kọ́, ìmọ̀ tó yẹ kí wọ́n ó máa jẹ́ kí àwọn ènìyàn yìí ó mọ̀, wọn ò jẹ́ kí wọ́n ó mọ̀ ọ́. Irúfẹ́ àwọn tó yẹ kí wọ́n máa gbà, wọn ò gbà wọ́n. Bá wo àwọn olóṣù 6, àwọn pòrúǹtù ló pọ̀ jù ní gbogbo àwọn agbófinró wa. Àwọn sì ló ń gbé fáìlì kiri.
Àwọn ni ó gba particulars lọ́wọ́ rẹ tí ó dorí rẹ kodò.
Á dorí rẹ̀ kodò.
pé Particulars rẹ ò pé o.
So ọwọ́ ìjọba òun ni gbogbo àwọn nǹkan wọ̀nyí wà. Ẹ tún wò pé nípa pípèsè ohun tí ó yẹ gan kí wọ́n ó lò láti lè fi ṣiṣẹ́ dáadáa, ìjọba ò tún pèsè. Ọkọ̀ ò sí ní tẹ̀sán, ìbọn náà Kò sí.
kò sí.
Bóyá àwọn kankan ṣẹlẹ̀, ìwà ọ̀daràn kan ṣẹ̀ níbì kan tí wọn ò rí ọ̀daràn yìí, tó bá jẹ́ àwọn ilẹ̀ míì ní àwọn ibi tí ìṣèjọba ti dúró dáadáa, wọ́n lè wo ìka, wọ́n á wá wo ìka pé ta ni ó wá síbí yìí. Wọ́n á nípa ìka yẹn, wọ́n á mọ ẹni òun, torí pé tó bá ti lè gẹ̀ẹ́tì Ìka ẹni yẹn tó bá ti fi sórí system, gbogbo ibi tí ilé ayé ẹni yẹn wà ló máa gbé jáde, àti fọ́tò ẹ̀, àti ibi tó ń gbé, àti iṣẹ́ tó ń ṣe, àti ẹ̀rọ ìléwọ́ tó ń lò, gbogbo ẹ̀ ló máa jáde.
Ẹ o. Ẹ o, ẹ o.
Ṣùgbọ́n gbogbo wọn yóò sí fún àwọn agbófinró wa láti fi ṣiṣẹ́. Ìjọba ló ní ẹ̀bi.
Ìjọba Ẹ jẹ́ ń béèrè báyìí, àlejò wa.
ló lẹ̀bi.
Ẹ wọ́n ní láwọn orílẹ̀-èdè míì pé ìdájọ́ ò falẹ̀ láwọn orílẹ̀-èdè míì.
Bẹ́ẹ̀ ni.
Láwọn orílẹ̀-èdè tó ti lajú lóde àgbáyé, pé ìdájọ́ ò falẹ̀, pé bí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, kíá ni wọ́n wádìí rẹ̀ tí wọ́n sì mú àwọn tó wà nídìí.
Ọ̀daràn náà.
Ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, a rí i pé wọ́n ṣe ẹjọ́ míì ṣe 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 ṣe, ọdún 5, ọdún 10, ọdún 15, kódà gan ńgbà míì gan àwọn tó lẹ́jọ́ gan ti lè kú tí wọ́n sì ní rídìí rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ń tẹ̀ wájú báyìí, kí lẹ rò pé ó lè jẹ́ àbáyọrí rẹ̀ fórílẹ̀-èdè? Ìdí tí mo fi wí bẹ́ẹ̀ rèé o, olóògbé Bọ́lá Ìgè, ẹ wo iye ọdún tó ti kú.
Títí dọ́là.
Àwọn tó pa Bọ́lá Ìgè dòní olónìí, odidi giant of Africa.
Ẹ pé dọ́là.
Odidi giant of Africa, wọn ò tí ì wádìí wọn dòní.
Chibok girls.
Dòní bí bá ti ń sọ̀rọ̀ yìí,
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin o.
wọn ò rí àdáyanrí ibẹ̀ wọn. Tó bá ń lọ báyìí, ewu ìjàmbá wo lẹ rò pé ó lè ní fún orílẹ̀-èdè wa?
Sẹ́ẹ̀rí, gẹ́gẹ́ kọ́kọ́ mú báyìí sà, pé gẹ́gẹ́ bí mo ti sọ, àwọn èròjà tí ó yẹ kí àwọn agbófinró lò tí ìwà ọ̀daràn tí ò bá ti ní ọwọ́ òṣèlú nínú, ìjọba ò fún wọn. Gẹ́gẹ́ bí àwọn ìlú tí ó lajú tí a mẹ́nubà lẹ́ẹ̀kan, mo ní ní tí wọ́n lè fi wo ìka ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bóyá wọ́n fún ènìyàn kan lọ́rùn pa tí wọ́n bá ńgbà wọ́n bá ti ṣe fingerprint níbi ọrùn,
Ọrùn tó dì mú.
wọ́n á ti gẹ̀ẹ́tì ẹni tó ṣe é.
ẹni tó ṣiṣẹ́ ibi.
Fún eléyìí, wọn a ò nílò ènìyàn
láti wá jẹ́rìí. Kábíyèsí Olódùmarè.
Documentary evidence iná máa lò, nítorí pé àwòrán àti rí
ẹni tó pa á.
Ẹni tó pa á. CCTV ó wà káàkiri,
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
tó jẹ́ pé bí lágbájá bá ti ń dáràn, wọ́n ti ń wò láti control room.
Kábíyèsí Olódùmarè.
Gbogbo nǹkan wọ̀nyí máa ń mú kí ètò ìdájọ́ nǹkan ó máa ń jẹ́ kó yá ní kankan, nítorí pé a nílò bẹ̀rẹ̀ sí ní wádìí, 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 wádìí.
yá.
Àwọn èyí tí wọ́n máa ń wádìí ní àwọn ìlú tó ti lajú ní àwọn high profile syndicate crimes, tó jẹ́ pé tó Tó jẹ́ pé àwọn gan tó wà nídìí ẹ̀, ìsídà kò jẹ́ pé àwọn fúnra wọn gan top class criminals ni wọ́n, tó jẹ́ pé wọ́n máa ti beat gbogbo security kìíní tó wà.
àwọn ìwà ọ̀daràn tó lé.
Òun náà máa ń nílò pé kí wọ́n tọpinpin, tọpinpin, tọpinpin kí wọ́n tó mú. Náà ẹ wá sọ pé kí ni ó lè
jẹ́ àdáyanrí rẹ̀ Bẹ́ẹ̀ ni.
ní ìlú yìí? Kọ́lọ́hún ó ṣàánú.
Bá mi Olódùmarè.
Sẹ́rí pé àwọn ènìyàn ti ń ṣèdájọ́ ara wọn, wọ́n ti ń fi ìdájọ́ sí ọwọ́ ara wọn.
Bẹ́ẹ̀ ni.
Bí ó bá ń lọ bó ṣe ń lọ yìí, ǹjẹ́ wọ́n ní wọn ò fẹ́ revolution? Ó máa dé ààyè kan, wọ́n ní tán bá lé ewúrẹ́ kan ògiri, á pojúdà.
Ó máa
Yóò bu ẹni tí ń lè jẹ.
Abẹni tí ń lè jẹ. Ní àìpẹ́ yìí, nǹkan kan ṣẹlẹ̀ ní Ondo State, ní area local government kan, mi ò ní dárúkọ, tí àwọn aṣojúṣòfin kan ní ọ̀sẹ̀ tó lọ yìí ni tó lọ sí ibi tí wọ́n ti dìbò yàn án, torí pé ó tún wá ìbò sí igi àti ọ̀pẹ àtàdá nábìlẹ̀ àti ọlọ́pàá, ó wà lórí ẹ̀rọ ayélujára.
Àlẹ́fẹ́ lójú bólẹ̀. Bẹ́ẹ̀ni. Ìròyìn ti gbé, ìròyìn ti gbé.
Àti igi àtọlọ́pàá fúnra ẹ̀ gan ó gbérọ́. N tí ó máa tó dà nìyẹn.
Ó dà, àlejò wa jẹ́
Kó dẹ̀ tó wá di pé ó di bẹ́ẹ̀,
ẹ o.
kí kálukú bẹ̀rẹ̀ sí ní ṣèjọba rẹ̀, kí ìjọba ó jí gìrì, kí wọ́n jíǹde, kán ṣe ètò tí ó yẹ kí wọ́n ṣe. Àwọn ènìyàn ò ní ìgbẹ́kẹ̀lé nínú ètò ìdájọ́ mọ́. Ètò ìdájọ́, ara tó tún wá ṣẹlẹ̀ ni pé ètò ìdájọ́ tún wọ́n wó. Justice is not cheap in Nigeria.
Bí gbogbo nǹkan ti wọ́n.
Bí ètò ìdájọ́ wọn wọ́.
Kábíyèsí.
Agbẹjọ́rò ni mí, Bí ẹnikẹ́ni bá fẹ́ gbà mí, torí pé ọmọ á jẹ, aya á jẹ, gbogbo àwọn tó ń bá mi ṣiṣẹ́ náà á sanwó lé ní orí ẹni tó ń bọ̀ náà la máa ru gbogbo ẹ̀ lé lórí.
Kábíyèsí, nígbà tí a máa ń ṣe àfihàn rẹ̀ sí.
Bí ò bá sì lè san, ó dogun, á wá di pé kó máa fìyà.
Ó máa mú mára.
Kó máa mú mára.
Ẹ jẹ́ n béèrè báyìí, àlejò wa. Àwọn èèyàn ń wí pé torí wípé wọn ò fún ilé ẹ̀ka ìdájọ́ ní autonomy, pé ìjọba alẹ̀ yìí kò fún ẹ̀ka àdájọ́ láàyè àti dádúró fúnra rẹ̀, bí ẹ̀ka ìjọba bó ṣe pín sí mẹ́ta ní orílẹ̀-èdè Nàìjíríà, Ilé ìgbìmọ̀ aṣòfin ara ẹ̀ka ìjọba ni, Executive arm of government, àwọn ìgbìmọ̀ àṣejọba alẹ̀ yìí, ara ẹ̀ka ìjọba ni.
Ìjọba ni.
Ẹ̀ka àdájọ́ ara ẹ̀ka ìjọba ni. Àwọn èèyàn wá ń wí pé ṣé ló yẹ kí ẹ̀ka àdájọ́ dá dúró fúnra rẹ̀, kó má jẹ́ pé àwọn ìgbìmọ̀ àṣejọba ní í ṣe ní ṣàkóso rẹ̀? Wọ́n ní àìṣe bẹ́ẹ̀ a tún máa jẹ́ kí ìdájọ́ falẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lè rí sí abala bẹ́ẹ̀?
Kì í ṣe ètò ìdájọ́ nìkan ni ò dá dúró. Ní bí ó ṣe yẹ kó wà, ilé ìgbìmọ̀ aṣojúṣòfin àbí aṣòfin náà, ó yẹ káwọn náà ò dá dúró. Nígbà yìí ni a tó lè rí ìjọba ṣe. Ṣùgbọ́n ní bó ṣe wà lónìí, abẹ́ executive làwọn méjèèjì wà. Bẹ́ẹ̀ executive ò bá fún wọn lówó, wọn ò lè rówó ná. Ní tí executive bá fẹ́ kán ṣe náà gbọ́dọ̀ ṣe. Bí wọn ò bá ṣe bẹ́ẹ̀, ẹ wo ohun tó ṣẹlẹ̀ sọ́nà ẹ̀, nítorí pé wọ́n fẹ́ yẹ ojú ẹ̀ kúrò ni wọ́n ṣe ṣe èyí tí wọ́n ṣe fún ní ìgbà tí wọ́n ṣe ní tí wọ́n ṣe. Ó dára èyí tí a fi ń ara tó jẹ́ kí àwọn orílẹ̀-èdè tó lajú, tó jẹ́ kí ètò ìdájọ́ àti gbogbo ètò wọn kó tó mọ́yán lórí, kó lọ bó ṣe yẹ kó lọ, ni pé gbogbo ẹlẹ́kànjẹ̀ka ètò ìjọba ló dá wà tán sì ń ṣe. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, nígbà tí wọ́n ń dìbò ilẹ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà, Donald Trump òun ni ààrẹ, Joe Biden ló kojú ẹ̀. Nígbà tí wọ́n ti rí pé Joe Biden ti bẹ̀rẹ̀ sí ní tí ìbò rẹ̀ ti lọ, tó jẹ́ pé kò sí bí Donald Trump ṣe lè bá a mọ́, wọ́n àwọn ètò ọmọ ológun, ọkọ̀ ìlú kìíní kan, wọ́n ti lọ bá tán, ti bẹ̀rẹ̀ sí ní defend ẹ̀.
Wọ́n ti ń ṣàbòlé lórí.
Tán ti ń ṣe ààbò lé lórí ní kíákíá, láìsí pé Donald Trump ni ó pàṣẹ pé kí wọ́n lọ ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìlú wa níbí, wọ́n lè ní ká lọ jí gbé, wọ́n lè ní ká lọ jí gbé, wọ́n lè ní ká lọ dàbí tán ti ń ka ìbòrú. Ètò ọmọ ogun, ètò àwọn ọlọ́pàá àti ẹ̀ka ìdájọ́ àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, gbogbo wọn ló wà lábẹ́ executive. Kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lórí ìwé, a ní wọn ò sí lábẹ́ ara wọn.
Lórí ìwé.
Lórí ìwé.
Lórí pépà.
Lórí pépà.
Ó dáa, wọ́n ní ọ́fíìsì méjì tí ẹnìkan tó wà nù rẹ̀ ní Nàìjíríà yìí lókè, pé kò yẹ ó rí bẹ́ẹ̀. Wọ́n ní ọ́fíìsì agbèfọ́ba àgbà, Attorney General of Federation.
And Minister of Justice.
Wọ́n ní ọ́fíìsì méjèèjì ń pé ó yẹ kó dá dúró ni.
Ṣe rí, bóyá ó dá dúró, bóyá kò dá dúró, n tí wọ́n ní amúkùn ẹrù ẹ̀wọ́, ó lókèlè wò ẹ wò sàlẹ̀.
N o.
Bó bá dá dúró, ṣèbéyàn kan náà tó ń control ẹ̀, n tó ń darí wọn, tó ń ṣe wọ́n kùmọ̀kùmọ̀ báṣubàṣu, nbọ̀ náà ló sì máa máa ṣe wọ́n báṣubàṣu. Àyàfi tí a bá là á kí kálukú ó mọ ibi tó yẹ kó tọ̀, kán fi ààlà hàn kálukú, kí gbogbo ètò ìjọba ẹlẹ́kànjẹ̀ka kó dá dúró, ká má gbàṣẹ lọ́wọ́ ẹnikẹ́ni, káwọn lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ìwé ètò òfin tó gbé wọn kalẹ̀.
Kó dá dúró. Kí lẹ rí sí awuyewuye àwọn gómìnà ìpínlẹ̀ lọ́dún tó kọjá? Wọ́n á fa awuyewuye wọn, wọ́n á fa wọnú ọdún tá a wà yìí, wípé kí Supreme Court tó wà lókè l'Àbújá, pé kí ó ní ẹ̀ka ní ẹkùn kọ̀ọ̀kan, pé kó má jẹ́ pé Supreme Court ọyọ̀ kan ni yóò wà lórílẹ̀‐èdè Nàìjíríà, pé kí àwọn Supreme Court kan ní ẹ̀ka nílẹ̀kànjẹ̀ka bí wọ́n ti ń lọ́gùn lórí ọlọ́pàá àpínlẹ̀, Táwọn gómìnà sọ pé ó yẹ kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan kó lọ́lọ́pàá tiẹ̀.
Ìkan náà gbogbo wọn, àti gómìnà àtààrẹ. Owó local government tí wọ́n ń fún gómìnà, ǹjẹ́ ó kó fún local government? Ṣáńjá káwọn lókù àwọn ìjọba ìbílẹ̀, ǹjẹ́ wọ́n jẹ́ kí wọ́n rí owó wọn ná? Sáwọn kọ́ ló ń bá wọn ná? Àwọn náà fẹ́ lágbára ni, àwọn náà ń wá èyí tí ṣebí gbogbo àwọn ilé ẹjọ́ ìpínlẹ̀ tó wà bí àwọn gómìnà náà wọ́n ń lugalé wọn lórí. Bẹ́ẹ̀ ni.
Ilé ẹjọ́ ìjọba ìpínlẹ̀ báyìí kò dá dúró.
Ṣebí àwọn náà ò dá dúró? Ṣebí ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ náà, bí wọn àwọn náà ò dá dúró? Bí gómìnà ò bá fi ọwọ́ sí i, wọn ò lè rí nǹkan kan náà. Kì í ṣe pé kí Supreme Court ó wà ni ó máa jẹ́ kí nǹkan ó mẹnugún. Láwọn ìlú tí a ní wọ́n lajú yìí, àwọn náà Supreme Court ẹyọ kan náà ní. Ṣùgbọ́n nǹkan sì ń lọ, àyàfi tí a bá padà ká tún tò láti lẹ̀.
Ó dáa, jẹ́ kí n béèrè báyìí. Ọ̀rọ̀ abala tiwa ọ̀daràn ilẹ̀ sì ń bá wa mẹ́nu ń bà látàárọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Tí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwùjọ, civil matters, àti ìlọbẹ̀ rárá rárá o.
Àti ẹ̀ tí ì mẹ́nu bà.
Ó dà ń pé bóyá a tún padà wá láti wá bá a tàn mọ́lẹ̀ sábàlá bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ń béèrè báyìí nípa abala tiwa ọ̀daràn o. Àwa rí i pé àṣà kan gbòde báyìí láti bí ọdún bíi 5 sí àkókò yìí. Tá bá ti mẹ́nìkan déwájú ilé ẹjọ́ pé ó kówó jẹ, pé kó wá sọ tẹnu rẹ̀, ọmọ Ọdúnládé, Ẹ rò pé bóyá yírùn yírùn ló mú olúwa rẹ̀, yóò sì dákú, wọ́n sì máa jí i.
Bàbá JP.
Àbí bóyá wọ́n mú ẹnìkan wá sí iwájú ìgbìmọ̀ kan, ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé kan, pé àwọn owó tó ná ní ọ́fíìsì tá a fi ọ́ sí, wá ṣàlàyé bó ti ná owó òun, yóò sì dákú, ó kú kọ́ máa fi síbí há lẹ́nu.
Bẹ́ẹ̀ni, wọ́n bomi sí lójú.
Àwọn èèyàn wá wí pé irú àwọn ìgbésẹ̀ wọ̀nyí a máa jẹ́ kí ìdájọ́ òdodo fa ẹlòmíì. Wọ́n lè sọ pé ó wà lọ́sibítù, pé wọn ò ráàyè gbé wá sílé ẹjọ́, a sì sí rẹ́ni tán gbé lórí wíṣíà wá sílé ẹjọ́, stretcher.
Bàbá JP, sẹ́ẹ̀rì, ẹni bá ń ṣe olódodo kó máa ṣe ń sò ó.
ẹ o
Bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ará bí yìí pé ń ṣe ni wọ́n ń díbọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ní kùdìẹ̀kudiẹ àìsàn wà lágọ̀ọ́ ara wọn. Kò sí ní tí a lè fi òmìnira wé o. Nígbà tí wọ́n bá ti mú wọn kúrò láwùjọ, ètùtù tán máa ń ṣe lálálẹ́ tí wọn ò rí ṣe,
Kábíyèsí Olódùmarè.
Oògùn tán ń lò tí wọn ò rí lò, tán ti wà ní ìhámọ́ sẹ́ni, gbogbo ohun tí wọ́n ń fi kóòtù àti agbádá bò máa sọ á jáde o. Á jáde, ó fi jẹ́ pé á nílò pé kí wọ́n rí ìtọ́jú lóò. Kí n ṣe gbogbo wọn, mo ní ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń díbọ́n.
Wọ́n ń díbọ́n, wọ́n ṣe tíátà.
Rẹ̀ ni. Wọ́n ń ṣe tíátà ni. Ṣùgbọ́n ní pé tí a bá wò ó, òmìnira kò sí ní tí a lè fi wé.
Jẹ́ ká wá béèrè báyìí pé pẹ̀lú gbogbo bí gbogbo ẹ̀ ti ń lọ, pẹ̀lú pé ó ń falẹ̀ kò falẹ̀, kí lẹ̀yin rò pé bí ó jẹ́ ọ̀nà àbáyọ sí
tí ìdájọ́ òfin ní falẹ̀ mọ́?
Tí ó jẹ́ pé gbogbo ẹ̀ ní kán mọ́ ń kébé báyìí, òun náà ti rí ìdájọ́.
A gbọ́dọ̀ tún àwọn ìwé òfin wa, a gbọ́dọ̀ tún tò. Ìjọba gbọ́dọ̀ ní láti ṣe àwọn tí ó yẹ kó ṣe láti lè ran àwọn agbófinró lọ́wọ́ kí wọ́n fi lè tètè rí ẹ̀rí tí wọ́n ó fi fi ìdí ẹ̀sùn ìwà ọ̀daràn múlẹ̀.
Múlẹ̀.
Tó bá ṣe pé ní like kí sátẹ́láìtì wa àbí ká gbé CCTV sí street. Ìgbà kan wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́ pé tí ẹnikẹ́ni bá hùwà ọ̀daràn, kámẹ́rà máa gbé e tí wọ́n á fi lè tètè mọ̀ pé lágbájá báyìí Kí irinṣẹ́ wà.
kán kó àwọn irinṣẹ́ kalẹ̀.
Ọ̀rọ̀ NIN tí wọ́n ń ṣe yìí, ká ṣe é, ká náwó sí i kí owó yìí ó sì yọ. Ṣáà pé NIN yẹn, wọ́n ti ń link àti account number o, àti SIM card o, àti gbogbo ohun tí ènìyàn ń ṣe, wọ́n ti ń link ẹ̀ pọ̀, tó yẹ pé tó bá jẹ́ pé àkáǹtì kan ni èèyàn kan fi Hùwà ọ̀daràn, tí wọ́n bá fi lè wo àkáǹtì yẹn báyìí, wọ́n á lè rí ibi tí ẹni yẹn wà, wọ́n á mọ gbogbo information nípa ẹni yẹn, wọ́n á fi lè rí i. Àyàfi tí a bá ṣe àwọn nǹkan wọ̀nyí, kò lè yí padà. Àti pé gbogbo wa pátápátá, àti ará ilé tó wà ládùúgbò, àti agbófinró tó wà ní kínní, ká má ronú owó, ká sìnjọba, ká ṣiṣẹ́ tí wọ́n torí ẹ̀, nítorí pé àtúbọ̀tán ó wà.
Àtúbọ̀tán wà.
Ó wà. Ká má gbẹ̀bí fáláre, ká má dojú ìwádìí bolẹ̀, ká ṣèwádìí bó ṣe yẹ kí wọ́n ó ṣe. Àwọn lọ́ọ̀yà náà tí wọ́n ń gbẹ́jọ́ rò, tí wọ́n á rí òótọ́ nílẹ̀, tí wọ́n torí gbogbo torí pé wọ́n fẹ́ kí ọ̀daràn client wọn, oníbàárà wọn, wọ́n fẹ́ kó jáde, káwọn náà ronú pé níjọ́ kan o, wọ́n á dúró níwájú adájọ́ gbogbo àgbàlá ayé tá a lè fi nǹkan kan pamọ́ fún. Kí àwọn adájọ́ náà, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ló yọ̀lẹ̀.
Àwọn adájọ́.
Ayò kan múra síṣẹ́. Àwọn kan wà ń ṣiṣẹ́ gan-an, wọ́n á jókòó bí eléyìí láago 9 tó lù, wọ́n á ti jókòó. Ọ̀pọ̀lọpọ̀ ní jókòó aago 10, tó bá tún dé, tó bá tún ṣiṣẹ́ díẹ̀ bá ó ti rẹ̀ mí o, mi ò lè para mi.
Àìṣọba làágùn.
Kí gbogbo kálukú kó ṣe ní tí ó yẹ ní déédéé, a ó rí wípé ètò ní Administration of Criminal Justice Act tí mo sọ yẹn, ó ní ẹ̀sùn ọ̀daràn kò gbúdọ̀ ju oṣù 3.
Oṣù 3 péré.
Ó ní kò gbúdọ̀ ju oṣù 3 tí wọ́n á fi parí ẹ̀.
Àmọ́ nílé tó ti tọ́dún 8, 10. Ó dà, ẹsẹ̀ ojú òní tì yín.
Bá mi Elédùmarè.
Ẹ̀yin aráalé, ògidì ọ̀rọ̀ ńlẹ̀ ti gbọ́ yìí lórí ètò Gbàgede Ìlú lábala ọ̀rọ̀ tó kàn yín aráàlú gbọ̀ngbọ̀ngbọ̀n. Amòfin wa ó ti pa obì, ó ti yọ ìfin inú rẹ̀. Ẹ wo, àti ìparí rẹ̀ tán o. Abala kan náà tí ìbára bójútó, abala ìwà ọ̀daràn nìkan náà ti ń yànnànà látàárọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwùjọ tó ń pè ní civil matters, agbẹjọ́rò wa ń padà bọ̀ lẹ́tọ̀ọ́ bá a ṣàlàyé rẹ̀. Agbẹjọ́rò wa, bẹ́ẹ̀ tẹ́ bá wá wá, ẹ bá wa ṣe àlàyé ìyàtọ̀ tí ń bẹ́nu àwọn aṣòfin àtàwọn amòfin, torí pé àdúgbò àwọn aṣòfin, àwọn ní í ṣe gbogbo òfin tí àwọn amòfin tí wọ́n ń lò, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn aṣòfin gan-an, bí ìgbà tó bá sọ wípé bóyá wọ́n tún ń tẹ ojú òfin tí wọ́n ń ṣe gan fúnra wọn mọ́lẹ̀, Tí amòfin tí wọ́n wá ń tí wọ́n ń kóòtù òfin pé n tẹ́ ẹsẹ̀ yóò dáa gẹ́bí tó fi sọ, àwọn gan ó tún máa dìde, wọ́n tún máa yọṣù tètè sí wọn.
Tẹ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ tẹ́ bá wá padà wá, ẹ tún bá wa bóbẹ̀ ń lójú nígbà tá a bá fẹ́ wo àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwa ara wa láwùjọ. Ojú ọmọ ní tì yín, agbẹjọ́rò wa.
Àmín.
Ṣùgbọ́n wá níṣòro kan báyìí. Ẹ sọ pé kí níṣòro Àti rí yín gbé ni.
Kí ni ìṣòro, bàbá?
A ti wà lórí kókó ìbáyìí láti oṣù kejì látọdún tó kọjá.
Látọdún tó ti kọjá ni.
Látọdún 2021 láti wà lórí rẹ̀ kó tó di pé ráàyè lónìí. Bó lẹ́ẹ̀ ṣe bá wa ṣe tí òfin ní gùn, torí àwọn aráàlú tí ń wòran ètò yìí, ọkàn wọn ti gbé òkè o láti wo Peter.
Ọlọ́run á bá wa ṣe, bàbá JP, Ọlọ́run á bá wa ṣe.
Ká fọkànbalẹ̀.
Ká fọkànbalẹ̀.
Ẹ̀sìn ojú òní tì yín.
Ẹ ṣeun sà.
Gbogbo aráalé, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ẹ wo, àfẹ́dá yín lágara, ẹ já kọjá lọ sí abala tó kàn lórí ètò yìí.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀yin aráalé, ẹ wò, ẹ káàbọ̀ sí abala tó kẹ́yìn lórí ètò, abala
Elétí Ọ̀fẹ́. Lábala Elétí Ọ̀fẹ́ yìí, gbogbo ẹ̀yin olùwòran wa káàkiri àgbáyé ńlá ti máa ń fi gbàjarè yín tó àwọn aláṣẹ ìlú létí, láti máa ń fi gbàjarè yín tó ìjọba létí. Kí ni ń ṣẹlẹ̀ lágbègbè yín? Kí lẹ fẹ́ kí àwọn aláṣẹ ìlú kí wọ́n mọ̀ nípa ń tí ń ṣẹlẹ̀ láyìíká yín? Ètò yìí ló so ìjọba àti aráàlú pọ̀. Afárá ńlá ni, igi ńlá abibòjì kan rìn, igi ńlá abibòjì kan rìn. Kí lẹ fẹ́ kí àwọn aláṣẹ ìlú kan mọ̀ Nípa àyíká àtàgbègbè yín.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn ìlú Èjìgbò tí wọ́n ní ká bá wọn ké síjọba wípé ẹnu bodè tí wọ́n gbé ti pa, wọ́n ti gbé àwọn ọmọ bíbí wọn tì pa sí orílẹ̀-èdè bòmíì. Lórí ètò yìí láti ké gbàjarè ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A sì ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run báyìí.
Ti dúpẹ́ o.
Àwọn bọ́dà níjọba ti ń sí káàkiri.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà nọ́mbà tẹ̀ ń wò lójú wòran yín yìí, níbẹ̀ gan-an ńlẹ̀ lè pè wá sí. Bẹ́ẹ̀ tí ń pè báyìí, àwọn ò ní láǹfààní àti gbé o.
A lè gbé.
A lè gbé báyìí. Ẹ jẹ́ ká parí ètò yìí tán. Ẹ̀yin ẹ pè wá lẹ́yìn ètò, bóyá ìpolówó ọjà lẹ fẹ́ pè wá fún, bóyá ẹ fẹ́ pè wá fún gbàjarè ni, ẹ pè wá sórí nọ́mbà tí ẹ̀ ń wò lójú wòran yín yìí lẹ́yìn ètò ni o. Ó dáa, gbogbo ibi tí bàtà tó ti ń ta yín lẹ́sẹ̀ á fi tó àwọn aláṣẹ ìlú létí.
Bẹ́ẹ̀ni.
Gbàjarè tá a fẹ́ wá ké lónìí, ẹ̀yin aráalé ló dojú kọ o. Ẹ tọ́jú àwọn ọmọ yín o. Àwọn agbénipa kìí ṣe àwọn àgbàlagbà kan nìkan ní ṣiṣẹ́ agbénipa báyìí o. Àwọn ọmọ mọ̀jẹ̀sín tí ọjọ́ orí wọn tí ò tí ì tó nǹkan, wọ́n ti ń jọmọ gbé o.
Àwọn ọmọ píníṣín.
Wọ́n mú ọmọ kékeré kan láìpẹ́ yìí, ọmọ Ọdúnládé.
Bàbá JP.
Ọmọ ọjọ́ orí rẹ̀ ò tí ì lè ju ọmọ ọdún 10 sí ọmọ ọdún 12. Iṣẹ́ kí ni í ṣe? Iṣẹ́ àjọmọ̀gbé. Ó ní àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ tó máa ti ránṣẹ́ lòun máa ń jí gbé. Wọ́n wá béèrè wípé èló ni ń fún ọ tó bá ti bá wọn jí ọmọ kékeré gbé báwọn. Ó ní wọ́n fún un ní 5,000 náírà.
5,000.
₦5,000 láì ṣe tọ́kí.
Olódùmarè.
Nígbà míì gan tí tọ́kí bá tóbi dáadáa, ₦40,000 Tọ́kí kan.
Kò dé. Bẹ́ẹ̀ ni. Bí ẹ ti gbé lọ, èmi náà bẹ́ẹ̀ gbé lọ, tọ́kí nǹkan ti jìn láì ṣe dé, láì ṣe dé, láì ṣe ẹja.
Ẹja àrọ̀.
Ẹja àrọ̀ gan wọ́n.
Ẹja àrọ̀ ₦3,000 wà báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹja àrọ̀ 5,000 ẹyọ kan.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n sì jí odidi ọmọ lọ gbé pa.
Wọ́n á fún 5,000. Ah, Olódùmarè.
Nígbà tán mú ọmọ tí ń kà bòròbò, ó ní àwọn wẹ́wẹ́ lòun máa ń jí gbé káàkiri. Ẹ̀yin òbí mi sì rèé, níbi tí ó yára ìkíyèsára dé, odidi wákàtí 8 tí ò bá rí ọmọ rẹ̀ kò ní í béèrè.
Bí ó ti wà lọ́dọ̀ ìyá Bọ́sẹ̀, bí ó ti rí àwọn tó ti ń gbá bọ́ọ̀lù, ó náà ti bá wọn ṣe.
Tí ò bá wá sí lọ́dọ̀ ìyá Bọ́sẹ̀ ńkọ́?
Tàbí tí ò sí ní orí pápá tí ń gbá bọ́ọ̀lù ńkọ́?
Ńṣe ni òbí ṣe náà ń fojú bọ́mọ wọn rìn kiri. Òbí tó bá jẹ́ òbí lójúlówó, wọ́n máa ń fi ojú bọ́mọ wọn rìn kiri ni. Ó rí ọmọ rẹ lọ́gbọ̀n ìṣẹ́jú, ó rí ní 40 ìṣẹ́jú, ó rí ní ìṣẹ́jú 50 tó didi wákàtí kan, ó sì béèrè bí ọmọ wà.
N tó sì rán ọmọ ní ẹnu ìṣẹ́jú 3 sí 5, ó yẹ kó ọmọ ti dé.
Ṣé wàá wọ ọmọ wẹ́wẹ́ yìí, òun ò mọ́lé olódì o. Ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 5, kódà gan ọmọ ọdún 6, ó lè ṣe é lọ ládùúgbò kó sì ṣeré já títì. Nígbà tí òbí rẹ̀ tí ò bá fojú wá kiri, bò ní wò tí ní dẹran àjẹ fáwọn oníṣẹ́ ibi.
Ah, Olódùmarè, kọ́lọ́hún ṣàánú wa.
Sẹ́wọ̀n pé tí ètò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà bá ti ń súnmọ́ báyìí, onírúurú iṣẹ́ ibi ló ń gbòde.
Onírúurú oríṣiríṣi.
Bó bá sọ pé ọmọ pé bó ti ń rí nu, á jẹ́ pé làákàyè rẹ̀ kù díẹ̀ káàtó. Bí ètò ìdìbò tó bá ti ń sún métílé Nàìjíríà, onírúurú iṣẹ́ ibi ní ń gbòde.
Oríṣiríṣi.
Ẹ sì máa gbọ́ àwọn tó ń ṣiṣẹ́ ibi, àwọn gan ló tún máa sọ wípé ẹ má jà ṣiṣẹ́ ibi o, iṣẹ́ ibi ò dáa o.
Ẹ jẹ́ ká mọ ibi tá ẹ mọ ibi tá àwọn tá à ń ṣe o.
Ṣùgbọ́n ẹni tafa òkè tó yí ló borí ni.
Bọ́ba
Bọ́ba yóò lè mú ọ, Tòkè ó mú ọ.
tòkè ń wò. Bẹ́ẹ̀ ni.
Àkùkọ bẹ́ẹ̀rẹ́ tí fẹsẹ̀ rìn lọ́mọ létè. Bí èèyàn pa ọkọ̀ pa.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó rò pé kò sẹ́ni tó lè mú ọ láyé, wípé o lágbára kọjá òfin mọ̀ àyàn, oníkanẹ́sàn pé kó gọ́dà gan bí kéèsì bá délé ẹjọ́ ó jẹ́rìí rẹ̀, ò lè bọ́ nù ìdájọ́ ọbọ̀ ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
Ò lè bọ́ nù ìdájọ́ ọbọ̀ òkè.
Láyé.
Àtẹ̀yìn babaláwo, ẹ̀yin wòlíì ọ̀ràn, ẹ̀yin pásítọ̀ èké, ẹ̀yin àáfàá ibi tẹ́ ń ṣiṣẹ́ ibi fún àwọn èèyàn wọ̀nyí, ẹ máa gún ọmọ ọlọ́mọ nínú odó, ẹ gbẹ̀jọ ọmọ ọlọ́mọ sínú gbá. Ọba òkè ó mú yín lọ́jọ́ kẹyìn nílé bọ́ láéláé.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ Ọdúnládé.
Ọba JP.
Jẹ́ máa palẹ̀ ètò yìí mọ́ fún tòní.
Ntọ́ ọpẹ́ pàtàkì lọ́wọ́ Elédùmarè ẹ̀ ńlá ti wá sí òpin.
Ètò ní tòní, adúpẹ́ fún Olódùmarè, adúpẹ́ lẹ́yìn olùwòran wa tí ẹ bá wa lọ títí di bí a ti ṣe ń sọ ẹ. Lágbára Elédùmarè, ojú tẹ fi ń wò wá ò ní fọ́, ìṣẹ̀lẹ̀ fi ń gbọ́ wa kò ní di. A máa pàdé ara wa lọ́jọ́ míì, ọjọ́ rẹ̀ bí Olùdarí bá fẹ́. Orúkọ tèmi kò yí padà, èmi ni Adúmáradán Òrékelẹ́wà, ọmọ tó yàtọ̀ láwùjọ obìnrin, ọmọ yín tó ṣátáṣátá, ọmọ yín tó pẹpẹ, ọmọ táwọn ọkùnrin wò tán ni àà bí ní Yorùbá sì jáyẹ náà ṣe kí ni a sì jẹ́ àlè ẹni, ọmọ tó mọ bó ṣe ń lọ nígboro wọ̀zọ́pìn. Mercy Ọmọláyé lórúkọ tèmi, kò yí padà. Mọ́ ní tó tún di ọjọ́ 8, mo ní pé ó dìgbà.
Kéédù pọ̀, wọ́n ní ṣókí báyìí ní ọbẹ̀ oge, èpè ìpéjú làlàáfíà báyìí, bó bá ti kọjá bí báyìí, ó sì bọ́ sọ́wọ́ òtútù nù. Ó dáa, a máa fi àdàgbà ètò yìí rọ̀ síbi adé lónìí. Bọ́ba òkè bá fẹ́, á tún jọ máa pàdé ara wa lórí ètò tá a sì máa gbádùn ara wa. Lórúkọ àwọn lọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gá wa ní Ọ̀gbẹ́ni Stephen Adéwálé, lórúkọ olóòtú ètò yìí Ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀, lórúkọ fọbàdà déédéé ọlọ́wọ́ bọ́tìnì tí ń tàdé wa sátẹ́gùn yìí, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Àkínròdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, Àkànní olóhùn iyọ̀ ni mo fi ń wé pé àtúnjọ máa pàdé lórí ètò ìbólúwa bá fẹ́ o. Ìpolówó ọjà ńlágúnmọ̀ òwò, ẹ wo nọ́mbà yìí, ẹ pè wá sí i. Èmi làkànní ikọ̀ orí mọ́làfẹ́ olókun ọ̀la ọmọ gbadégẹ̀sí orí adẹ́nìnà bàbá mi lẹ́fọ̀n àlàyé kójú ọmọ kàtúnrí lórí ètò yìí láyọ̀ lápàdé o.
Àmín Olódùmarè.